Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Tẹ́ẹ̀dì ni. Ẹ dábàá ẹ dúró, ẹ̀yin tẹ́ ẹ dúró wọ̀nyí tó ń dùn yín ṣe kankan kan yìí tẹ́ ẹ ti gbà wẹ̀. Ẹgbẹ́ àdìgá máa sí rí yóò tù.
وكم من تال كتاب الله.
Ọkọ rẹ ti ń ké tẹ́lẹ̀ Ọlọ́run ibẹ̀ láti nígbà ilẹ̀ tí wọ́n nìsín nígbà ilẹ̀ tí wọ́n ẹlòmíì lẹ́yìn kó lọ mọ́ṣáláṣí tó tún dé bàbá wa ẹ̀ àbúrò àwọn àgbà rẹ̀ wọ̀nyí àwọn máa ń ṣe báwọn wọn kéde Dalailul Khairat. Dalailul Khairat táwọn bàbá yìí kéde wọn ò ké nítorí ọmọ wọn nìkan wá. Wọ́n máa gbé wọn lọ́wọ́ Nàìjíríà dọwọ́ rẹ̀. Àwọn tí ń gbàdúrà Nàìjíríà rẹ̀ fún kọ́bọ̀ yìí. Àwọn tí ń ba Nàìjíríà jẹ́ tí ń fọ́ Nàìjíríà lójú. Àwọn náà ń kó òbítíbitì owó fún. Ẹ wọ ẹ̀yà wa, òṣèlú tó ń bọ̀ 2023, àwọn wèrè wọ̀nyí wọ́n ìjẹ̀kan táwọn ètò wà ní wọ́n bẹ mítìn nísìn nínú 2023 bí wọ́n pa òwe ní kótó di ọ̀nà kan mọ́ o. Wọ́n bẹ mítìn nísìn wọ́n fi ìwúrẹ̀ wò kí wọ́n mítìn 2023 eléyìí tẹ̀ ṣe lọ́wọ́ ìkùsí kẹta bẹ̀rẹ̀ mẹ́. Wọ́n sì gbọ́n wọ́n lè já sí ìtìkọ́ báyìí wọn láwọn ń sọ̀nà wọ́n lè fi ẹ̀mẹ́ lọ́dún mẹ́ta. Wọ́n máa fi kàmpé máa sọ̀nà máa ṣomi àwọn ọmọ ìyá ọlọ́wà ló kó àdá àti ìbọn. Ẹni wá bàbá òní wọlé àwọn apá ni. Èyí tó ń ṣe lọ èrè orí bàbá rẹ jẹ. Èyí ń tàkàkà yín ronú ni ẹ má fọjọ́ ọ̀la yín ẹ má fi tàfàlà ẹ má jẹ́ wọ́n kó bọ̀ ilé yín lọ́wọ́ kẹ máa ń yìnbọn bí òṣèlú tọ́mọ fẹ́ yìí kẹ lọ gbé àpótí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lè bàjẹ́ o. Ẹ̀rí ẹrẹ́ǹtì ìka wa gbogbo ẹ̀yin tẹ́ dè yẹn bí òṣèlú ìka wa yìí ẹrẹ́ǹtì a sì tẹ́ fún yín báyìí. Ẹ sanwó ìka wa fún wa mọ́ adìyà lásán ni adìyà ni òbí sì gbà yẹ wàá ní gbogbo ẹ̀kọ́ bí mẹ́ta kan ló àwẹ̀ yìí ó lè mẹ́jọ ọ̀nà rẹ̀ a máa lọ ojú ẹ̀kọ́ wèrè ó tún wá dúró ẹ wọ́n fún lẹ́yìn kò dìbò fún wa ẹ̀rẹ́ tó lóun ti sàrà kí wọ́n má fún lẹ́jìn ṣé sàrà ni tẹ ẹ lọ sàwọ́dí ẹ̀yin tẹ tí lọ lọ́wọ́ jẹ lọ ẹ lọ sí lọ́wọ́ yìí o kì í ṣe kẹ́ lọ sí rédèrèdè tọ́lá àwọn kan tó bẹ wọ́n lọ Mọ́kà wọ́n dé Mọ́kà wọn máa ń tà rí àwọn olóṣèlú ló kó wọn lọ wọ́n kọ́ sọ̀kalẹ̀ báyìí wọ́n ní bẹ́ẹ̀ àti ètò ẹ̀ka àwọn ṣọ́ọ̀kì tó gbé bá nílò lọ́wọ́ ara yóò sọ pé kàbá yẹn lọ́wọ́ àwọn ẹ̀yà wá dọ̀ wọ́n á dáa ti mú ìmú kúmu nínú kíní kí wọ́n tó ilé yàpọ̀ tí wọ́n ti mú kúmu wọ́n dé wọ́n sọ̀kalẹ̀ lọ́wọ́ ní basket ó fi black nílé yẹn ẹ wọ́n wèrè ilé Ọlọ́run ní pé black.
كم من تال كتاب الله تعالى.
Yàrá gbogbo ọ̀pọ̀ ọmọ ẹni tó kẹ́tì rẹ̀ Ọlọ́run ẹ̀rí yóò ké Kùránì yóò tún ké nǹkan mi ọ̀pọ̀ yóò ké báwọn.
قد ترك أوامر الله.
Òun gángan tí ń ké yìí ti fi òfin Ọlọ́run ó sì fi ẹ̀.
ما دور قيادة المسلم إلى تطور الإسلام؟
Ìsìlámù adáǹsẹ̀ yóò tún wá yé ẹlòmíì. Ìkà pẹ̀rẹ̀ mùsùlùmí ni Ìsìlámù yé. Bóòlù ọ̀yẹ kásáájú ó ṣe, bóòlù ọ̀yẹ kọ́mọlẹ́yìn ó ṣe. Kò yé ẹlòmíì, ìsà pẹ̀rẹ̀ ní àmì mùsùlùmí. Ẹ̀ àmì mùsùlùmí.
منها ما يلي: الأمر بالمعروف
Inú ẹ̀ ní tẹ́gbọ̀n tí ń bọ̀ wáyìí. Ẹ̀yà aláṣẹ wa Nàìjíríà, alẹ́ amúrú bil ma'ruf kẹ́ pààyàn láṣẹ pé máa ṣe dáadáa. Dáadáa wọ́n wá sí lọ́dọ̀ tí.
والنهي عن المنكر.
Bàbá àgbà bá gbà lóde olówó wà náà yọ ánì munkar. Kí ẹ máa kọ̀ fún yà pé wọ́n sà eléyìí ọ̀dà wọ́n ṣe báyìí ẹ̀yin gan lẹ̀ ń wá ń ṣe nígbà yẹn lọ́ọ́ ta bàbá àjẹ̀bú tó wá mówó ẹ̀ lọ́mọ́ká yóò tó kó báwọn tẹ́jọ́ fún mú bàálù. Umra kan tẹ́mi lọ bá a ti tò tó wọ́n ti fún mi bọ́dí páàsì. Àwọn bàálù yẹn mo jókòó rẹ̀ wọ́n á lọ fẹ́ lọ tọ̀ wọ́n wá wo àwọn tó jòkó àwọn èèyàn láwọn ní à mínísítà yìí ni à Kíní ni à bá sọ̀kalẹ̀ ẹ̀yà bí báyìí mi. Àwọn olóṣèlú ló dúró rẹ̀. Àwọn tó wò sí dáadáa tó wa tọ́lọ́wọ́ sí wò wọ́n wá lọ wọ́n ká lọ túbá túbá tọ́lọ́wọ́ ọgbà wọ́n wá yọ báyìí mi báyìí má fi kàwé kọ́rùn. Ṣé Ismail ọ̀rẹ́ mi ní ayé ẹ lọ mo ní ee bá pléènì lọ. Wọ́n ní kí wọ́n sì jẹ́ lọ wọ́n máa wo mi. Wọ́n sọ̀kalẹ̀ wọ́n bá kó sáré àwọn èèyàn ló ti mi. Ṣé mo ti bá kí ní ti wà lọ́wọ́ mi? Wọ́n pléènì tó bá ṣe tán jọ́ kejì wọ́n fún mi sí. Jọ́ kejì mo tó wá kó mi à. Nígbà wàá fọ́ ewu ẹlẹ́ẹ̀kejì wọn náà wọ̀nyí aláṣẹ láti wọ́n lọ gbá àwọn ẹ̀. Gbogbo àwọn tí ń wò ojú wọn ò ṣe kankan kan. Kì í sáwọn tó kó Nàìjíríà jẹun tọ̀ wọ́n á jòkó lẹ̀ èmi wọn lájọ dé. Wọ́n bá fẹ́ wọ pléènì ní sẹ́ ọ́ ṣe Sàní àwọn tá à ń bá rìn wọ̀nyí. Wọ́n ti gbé nǹkan sẹ́nu mi ìlànà bàálù ni gbogbo yóò ti gún. Kí mo wá jẹ? Wọ́n jẹ kánsẹ́lọ̀, wọ́n jẹ nǹkan nínú ọmọ Nàìjíríà tí à ń jẹ lèmi náà wá. Ọ̀nà òun gbọ́ngàn àjọ rìn ni. Sẹ́rílẹ̀èdè ni? Sẹ́rílẹ̀èdè ni? Sẹ́lù ni? Ìlú wa ni? Bẹ́ẹ̀ bá rìn jìnnà, tẹ́ bá dé China, ah, Ọlọ́run o.
Allah.
Bíríìjì nísàlẹ̀ omi tómi ò ní kàn yá fún bí 30 mẹ́rin nínú odò bíríìjì àwọn àjẹgbẹ́ yẹn àwọn kó àjọ ká wá lọ wọ́n ká lọ ṣàdúrà báwọn yà sátárù yà sátárù yà sátárù ẹ̀yin lẹ́yìn tẹ̀sán kọ́ lọ́wọ́ yà sátárù ń gbé. Àfáàjọ wọn lọ́wọ́ àwọn ṣàdúrà aṣọ tọwọ́ alájà jíbọ́lá aláṣọ nídùúmọ́ta alẹ́ ẹ̀ ló fún aṣọ òun náà fi ṣe yà sátárù ẹ wá ládùúgbò gbà. Ẹ̀ta ni ó lìdí wa ní wúdúwà lọ́wọ́ kí á dáhùn àbí sẹ́rí bá tilẹ̀ pé á ní nígbà àwọn bàtà tó bẹ lẹ́sẹ̀ alájà àwùjọ bàtà lóògùn alẹ́ ẹ̀. Ẹ wá ládùú ọgbà àwọn bàbá tí ṣàdúrà ìjọ òun ti gbà tó gbé àwọn bàbá wọ̀nyí. Aṣọ kan tí wọ́n bá wọ̀ la ilaha illallah wọ́n lè wọ́n lóṣù kan. Àbáṣọ ní mọ́ sí ní àlùbáríkà. Ló sì máa fi Ọlọ́run gbé Ọlọ́run dákun Ọlọ́run òbí ma dákun fún lọ́mọ dáadáa yóò sì bímọ. Àwọn àtòní gbogbo gbẹ́lẹ̀ láwọ̀ tán, gbogbo jàkáàdì la kó sí tán. Àkójọ àwọn ọlọ́run yálà tí Ọlọ́run sì wọ ìwà wọ̀ wálé ọ̀gá báyìí pé ẹ̀ gbádùn. Ẹ̀yin dẹ̀ bínú ara yín wọ̀nyí ẹ̀ ṣe yálà tí. Ẹ̀yin dẹ̀ gbin ara yín wọ̀nyí ẹ̀ ṣe yálà tí. Ẹ̀yin tó ṣe tó bá dá fún pẹ̀lú yín báyìí àárẹ̀ bí ó ti ṣubú lẹ́nu wa ẹ̀yin lẹ́ ṣe yálà tí. Èmi Ọlọ́run ṣe nǹkan ẹ̀yin kan ló yín bẹ́ẹ̀ àti wọ́n bàjẹ́ wú ẹ̀yin wo ni. Mo gbin igi, èmi Ọlọ́run mọ lọ́ọ̀gì, ẹ̀yin wá gbà fi kẹ́ ẹ pa ń bọ̀lẹ̀ ẹ lè pa ẹbí yọ̀yà kú tán ní. Tọ́lọ́run náà gbọ́dọ̀ sẹ́ tí ẹ gbọ́dọ̀ sẹ́. Àwọn àbáyẹ kóra wọn jọ báwo ti wí nù. Wọ́n wà wọ ẹnìkan nù wọn. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ níta wọ́n lọ ṣáájú. Bàbá lọ wọ́n gbé ẹ̀rẹ́gbẹ̀jẹ̀ pé bàbá wọn yíyà. Àwọn ẹ̀jẹ̀ wọn ṣe ẹ̀wù wọn fara wọn rẹ̀sìpẹ̀tì àbá tó ní. Bàbá yóò ṣe rọ́gbọ̀n ọba rẹ̀ kọ̀ mọ́ bá akọ́sì hàn. Lọ́dà Buhari Musa Ajíkòbí ṣe rọ́gbọ̀ ẹ̀ báyìí. Ẹ wọ́n kọ́ àmì yìí wọ́n bá Ajíkòbí sí ìjọ wọn kọ́ wa. Ọ̀dà ṣe ti Buhari. Òun sì la kọ́ hàn. Ọlọ́jọ́ dá báwọn tó kọ́ wa gbé.
آمين.
Àgbàtẹ̀ ní kéwú. Bá a bá ṣe sábà tán, tọ̀ wá ìmọ̀ gidi. Ẹ kó kiri láwà ní ọ̀rẹ́ lẹ́gẹ̀ẹ́ yẹn tó ń gbà sáadà láì láì lẹ́sùn lé mọ́nà.
لا إله إلا الله.
Ó sì èsì.
والنهي عن المنكر.
Bàbá dáwùjọ bí wọ́n ti ń lo kéwú ọ̀dà kẹ́ni. Mọ̀kámà ẹlòmíì ò lè ké mọ̀kámà. Ó lè ṣe sàádà olùsíjà jẹ jífa ọjà jẹ jífa ráìsì. Tọ́ ọ bá ní mímọ̀, o ti ní bábà. Ẹ mo tó wá cross university, ẹ mo ṣe master. Ìgbà tó ṣe master tó wá wò pé ó tó ti gbé bàbá ṣe kí n tó sọ pé mo settle wà lọ sí PhD. Kò sí tí wá power. Power ni wá. Bàbá ló ń fẹ́ jẹ́ kí ẹ̀rọ àdúgbò gbogbo ilẹ̀ NDC, ah, PhD ni o, ah, ilé ìlọ́rọ̀ wa, ah, láàyè wà dùn NDC. Àmọ́ ẹni ló fẹ́ jẹ́ gómìnà rẹ̀ kí lọ́ka ẹni secondary school Aláwùsá. Secondary school Aláwùsá. Nítorí ọ̀já yóò tó nìyẹn.
Àwọn tá a lù ayé, àwọn tá a bẹ̀ lọ́n fàyè, àwọn là dá yìí, àwọn là múra wa lọ́ta yìí, àwọn là ń yẹ̀yẹ́ ara wa yìí, àwọn là ń gara wa yìí. Ìmọ̀ mú kí wọ́n sọ pé bàbá kò máa ké ọmọ ké wúlọ́ lọ́wọ́ gbé lẹ̀.
ترى العلماء ذو العذر بعقد.
Tọ̀.
قبول الود بينهم قطيعا.
Tọ̀. Ìbòrò àwọn àdájì rẹ̀ máa gbọ́ ìdí tí wọ́n wí o.
كأنهم نسوا أمر الإله.
Ajẹ́tùmọ̀ mi.
بحبل الله واعتصموا جميعا.
Ìtókùnù.
بحبل الله واعتصموا جميعا.
Ìtókùnù.
ترى العلماء
Ẹ àwọn àfa àríwọ̀.
ذو العصر بحقد.
Àwọn tó fẹ́ tó gbàtà lọ́wọ́ yìí ṣe gidi pẹ̀lú ẹ̀gàn àti kìíta.
قبول الود.
Nígbà ajẹ́tùmọ̀ mi ẹ fẹ́ràn ara yín. Àwọn tàbí gbà fúnra wọn ni. Bí wọn mú lè kí ní bá dé gbogbo wọn wà ń délé. Àtẹni jùlọ àtẹni gbogbo wọn délé fún. Àwọn kí àwọn wa bùfásí wọn wọlé. Àwọn àwọn tó ní alikọ́kọ́ dìde o. Tàbá wà dìde láwọn. Ìbáṣepọ̀ wọn ìfúnra rẹ̀ dìde. Ọmọdé ń tóbi. Ayé rẹ̀ ti bàjẹ́.
ترى العلماء ذا العصر بحقد.
Alẹ́ yẹn ní ẹ̀dẹ́ fún yíyọ Ọlọ́run fún un ni ó dìde ni yóò lù ọkọ̀ mọ́gà tó bá rọra.
قبول الود بينهم قطيعا.
Ẹ ọdún tí mo kí ó tó máa gbé wáyà àrídá òwò kéwẹ̀. Ọlọ́run lẹ́nu Ọlọ́run kò sí tọ́tọ̀ pẹ̀lú náà. Àti ẹ̀ka bá mi.
Bẹ́ẹ̀ni.
Èmi Ọlọ́run kò sí tọ́tọ̀ pẹ̀lú náà. Ètò ọ̀fẹ́ bẹ̀rẹ̀ nígbà kí á wà iṣẹ́ rẹ̀ dà.
ما يقال العبد
Ẹ̀sìn yìí dà. Ìwà rẹ̀ dà. Ọ̀dà kọ̀dà mi.
لم لم تكن مربا.
Adébọ̀rí nígbà tí a wà Ọlọ́run lẹ́nu Ọlọ́run èyí sọ pé kí ló dé òògùn náà wù dání òògùn máa ń tìkí dání bàlágà ò sínú ọ̀rọ̀ rẹ̀ fáńsábà ọ̀hún rẹ̀ ilé ẹ̀rọ dàrú bí ọba rẹ̀ lọ kíbọ̀.
ما يقال العبد لم لم تكن مربا.
Máa yóò bá lò rẹ̀ àbúrí nígbà tí a wà bẹ́ẹ̀ bá tó kan ìlú Ọlọ́run lọ pé Buhari bọ́ sí i. Èyí ṣe lima.
لم لم تكن معربا.
Ẹ̀bọ lima ta lima lápá kúrò àríwá èyí sì tọ̀ wá máa láwùjọ. Èmi Ọlọ́run ò ní béèrè yìí o.
فإنما
فإنما يقال له لما كنت مذنبا.
Ẹbí tí wọ́n bẹ̀rẹ̀ pé èyí ṣe ìwà kó ta mo sì lẹ́bàá èyí ṣe tó ń kọ́ àyà báyìí. Ẹ sì rí ẹ wojú àlùkìyà mọ́.
كأنهم نسوا.
Ńbọ̀ ẹ̀yin tẹ́ ẹ máa gé rí, ẹ̀yin tẹ́ ẹ ń pààyàn, ẹ̀yin tí wọ́n fọlọ́ gbé lọ pààyàn gbogbo ẹ̀ ojú àlùkìyà mọ́ ẹ̀ lọ ẹ̀yin gbà ló sọ bẹ́ẹ̀ wà láàyè lọ bí lórí nígbà. Òkú mi ò máa bọ̀ wáyé. Gbogbo ọ̀tá àbọ̀ tẹ̀ fi lálàá sí ẹ̀ ní yóò gbé yóò bá wáyé. Tẹ̀ ẹ gbé bọ̀ wà láyé obìnrin tó pa nínú. Basket of trouble. Apá mi dà. Nígbà ìjà wọn ẹni wọ́n gé eré ẹ̀ tẹ́ fi ṣe àṣejẹ́ wọn òun ló sì máa bọ̀ wá. Àyùmọ̀ yìí àwọn tí ò lè rí ẹ̀ máa bà ká kúrò lórí ní ìdí àbágàlì eré mi dà.
ما يقال العبد لم لم تكن مربا. فإنما يقال له لما كنت مذنبا.
Bàbá ìwọ́n bá gbà lórí olówó ṣé kìí ṣe pé jàdà bí ọ̀dà rárá? Kìí ṣe pé jàdà bí ọ̀dà o, ẹ gbọ́ mi dáadáa, ẹ dákun jẹ́ kílíà ẹ̀. Àwọn bàbá wa tá a bá láyé wọ́n ń ṣe jàdà bí ẹ̀ ní wọ́n ní lórí akọ ẹ̀yẹ lọ́jà wọ́n lọ́jà wá, lórí abo wọ́n lọ́jà wá. Ayélujára kò sí ìta ayé ẹ̀rọ ńkọ́ ọ̀yà ẹ̀lọ́ kìíní nìkókó náà ẹ̀ wá da ayélujára kúrò sí ẹ̀ ló mú. Ọlọ́run tó ṣe báyìí lára kìíní wọ̀nyí yóò ṣe tí wọn náà fẹ́ fọ́ yóò sì rí bẹ́ẹ̀ yára bí wọ́n jọ náà láyé lónìí wọ́n ti bẹ̀rẹ̀ lónìí.
لكنهم خلفوا بالجهل كالجيف. آباؤهم سلفوا.
Àwọn bàbá wa, àwọn bàbá tó ti kọjá lọ la fẹ́ sọ̀rọ̀ wọn yìí sálàwú. Àwọn bàbá tó ti kọjá lọ tó ti dára bí.
بالعلم والأدب.
Ẹ̀rí bílí ní wàhálà àdàbí. Bàbá wa, ìmọ̀ ni wọ́n fi ṣe é. Wọ́n mọ̀ tí wọ́n lò. Wọ́n mọ̀.
Ẹlòmíì ọ̀ma kéwú nísìnyí kó òun ṣe jálàbí wọ́n wà pé ẹ bá wa hàn áyàtà sí ẹ̀rọ 25 ẹ̀ oge fún ìmánì ẹni yẹn lára tún òun ní kí wọ́n bá wọn hàn lọ́lọ́run wò ó sì mú ẹsẹ̀ ṣiṣẹ́.
أباءهم سلفوا
Ọ̀dà àwọn òbí púpọ̀ lọ.
بالعلم والأدب لكنهم خلفوا بالجهل كالجيف.
Ẹ̀yin náà ló jáàlú bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń jáàlú láyé lè jáàlú jáàlú ni wọ́n, jáàlú ni wọ́n, aláìmọ̀kan aláìmọ̀kan àbá.
آباؤهم بدعاء الناس قد سلفوا.
Wọ́n ní alájà ẹrù yín tó wà lórí ìwé ha ṣáàlà ó wà ó tún wá wẹ̀yìn báyìí wọ́n àtàlájà náà wọ́n yọ bẹ́ẹ̀ bí wa àfọ̀jà bí àgbà kúrò ẹnu kan tó kù ta nídìí ní ètè òkè wèrè mẹ́rin wọ́n wá ní gbogbo wèrè àdúgbò mu lóògùn wọn lé àwọn wèrè àwọn àdúgbò mu tí wọ́n gbé wèrè tí wọ́n sùn yìí ní àdá nígbà wọn ò rí wọ́n ti rẹ́ tètè ẹnìkan bá tún ní à èyí tó wọn wà mí látàwọn àgbọ̀ yẹn náà àwọn èyí tó rẹ́ tètè yẹn náà mẹ́rin ni wọ́n rẹ́ nítorí kíni ẹ wá lẹ́yìn náà ní sí èrè gbẹ̀yìn ẹ lu ète wèrè fún yàn ẹ wá lọ́wọ́ rẹ̀ níyà wèrè ẹ wá lo gbogbo ẹ̀ náà ààrẹ ni ó dàbí ọ̀tẹ̀ lọ́la. Dangote ẹ̀yọ̀kan yìí náà la rí gbogbo bẹ́ẹ̀ ti díyàn gbé tẹ gún yàn lọ́sẹ̀ tẹ gbogbo Dangote ẹ̀yọ̀kan yìí náà la rí ọ̀tẹ̀ lọ́la kan yìí náà la rí Sàràkí ti wá lọ ìwọ̀n ẹ̀yọ̀kan òun náà la rí gbogbo òkú ló sì tán lóge ní gbogbo orílẹ̀ gbà tán lóge èmi ti yá gbọ́n bí wọ́n bá sinmi mo ti gbọ́n káwọn yára mẹ́rin péré sìmọ́ntì àpò káàbọ̀ ni wọ́n bá ju dígà gbogbo lórí ọmọ mi kókó fọ́.
بدعاء الناس قد سلفوا.
Bẹ́ẹ̀ ni àjẹkùn bí.
لكنهم خلفوا بالجهل كالجيف.
Èébù àjẹkùn bí.
لكنهم جلسوا لتما ومفسدة.
Ọ̀dà. Ayé mi ọ̀dà bẹ́ẹ̀ bí ẹ tú ìdí ẹ̀ tẹ̀lé ọ. Láàkín náà ń jálẹ̀ àṣọ láti mọ́ni.
لكنهم جلسوا.
Àwọn tá a wí tí wọ́n ba jálàbí jẹ́ mọ́ àwọn jálàbí lọ́wọ́ yìí. Nígbà tá a wí àáfàá tó kọ́ ọmọ yìí pé Sheikh Adam Abiga wà láyé làásìn èmi lọ sọ bẹ́ẹ̀ fún yín o. Èyí tí ọba jẹ́ ọ̀tẹ́ntì kìí sọ. Gbogbo bó ti wù kí àwọn báyọ̀ tó láyé tẹ bá lọ́dọ̀ Sheikh Adam Abiga. Ẹ wọ̀ wò yín pé bóòlù ti jẹ́ báyìí báyìí. Ìtẹ́ ìmọ̀ pé tó wọ́n pé insha Allah kò ní rí bẹ́ẹ̀ náà. Ọ̀ àájì Ádámọ̀ wá ní sọ pé ẹ lọ́ọ́ mú 100,000 wá. Yóò hàn gbogbo tí àwọn ọmọ tó tí àwọn náà wọ́n hàn gbogbo ẹ̀ yóò ṣàdúrà yóò sì gbogbo àdúrà yóò ṣe báyìí ṣe bẹ́ẹ̀ tán yóò ṣe tó ń tọ̀ wọ́n wá gba hàn títí o ọ̀rọ̀ ń tọ̀ wọ́n sì yàtọ̀ sí bó ti ṣe ṣe. Nítorí ọ̀gá wa mú wa nìkí tó bẹ́ẹ̀ lọ mú 1.5. Nígbà yàrá ti lọ ní 1.3, 2.8 nígbà yàrá bá kò ti dé. Ẹ̀hìn.
لكنهم
Àwọn làwa wí àwọn ajókòó kọ́ra àwọn lọ́fíìsì èèyàn bíi 20 lọ́fíìsì kan ṣoṣo. Wọ́n ẹ̀yìn àbá wọ́n tún gbé ọtí kalẹ̀ bẹ́ẹ̀ wọ́n tún máa mú ẹ máa wọ́n ti ṣe yàrá wọ́n tún wá mú ọtí. Ànínú Ramadana yìí, nínú Ramadana wọ́n tún àwọn kaka ládùúgbò kan yìí ní sọ nígbà kí ni wọ́n máa ṣe tẹ́ máa dé láago ní aago 11 tó ìgbó wọn wá ní kó wọn nílò sí àwọn àdúgbò pé àwọn tí wọ́n ṣe ọwọ́ àyàn àfijàtì wá yọ gòkè wọ́n wá bá wọn tí wọ́n mú tí wọ́n sí fìlà ní irun gbọ̀n sí ní àfáà ni wọ́n pè wọ́n. Wọ́n lu wọ́n na kísà sí wọn la ẹ̀yin dábọ̀ pé yà àfáà lélẹ̀ ẹ̀wọ̀n tó sọ yìí dà. Láàgé ní òun jẹ́ lásán.
لكنهم جلسوا لتما ومفشلة.
Ẹ nítorí pé mi ò mọ jálàbí ṣe Kí n kọ̀ndẹ́mù ẹ̀ àwọn abáwọn bàbá wa ó tiẹ̀ fẹ́ já sí gbogbo àwọn bàbá wa lẹ́yìn kọ̀ọ̀kan lọ wọ́n sì ń yàrá bí abá wọn. Agbóríjẹ́ lónìí ṣe gbìrì lẹ́ni ṣe ẹgbẹ́ lọ́dọ̀ bàbá lé ẹgbẹ́ lọ́dọ̀ bàbá kọ̀rọ̀ wọ́n sì gbé pẹ̀lú tọ́ ẹ̀fọ́ sí tọ̀ wọn ẹgbẹ́ lọ́wọ́ rẹ̀ àwọn ọ̀pá ni. Kò sì ní ṣe mọ́, ó ti tán àwọn olè lọ́sẹ̀kù.
جلسوا لتما ومفشدة.
Ọba ní wà mọ́ fún ṣíìn lórí òun wà mọ̀ sí dàkà mi.
لكنهم جلسوا.
Àwọn dáwì àwọn wa jókòó, wọn tẹ pẹpẹ fàájì, wọn fọ mọ́tò tí ọmọ omi náà gbàwé mọ́tò ètò mọ́tò ló sì lọ gbàwé mọ́tò. Nítorí àṣẹ jálàbí náà wọ́n wá gba ẹran àyọ̀ mi wá ní ipa bí ọkọ tí wọ́n fi gbé ẹran láti ẹ̀dá sí gbogbo pẹpẹ yẹn lọ́tọ́ lọ́jà. Wọ́n jòkó ni bẹ́ẹ̀ bá jòkó tẹ́kọ̀.
لتما.
Ní ẹjọ́ lóhùn láti mọ́ wọ́n máa ń fọ́ kálukú létí mẹ́ fọwọ́n náà yìí wá láti mọ́ wọ́n wá yí àwọn kálukú lọ, wọ́n yí àwọn kálukú lọ ní ọ́fíìsì wọn. Ẹ bá wá irú wọn ní ẹ bá ṣe kẹ ẹ bá rí ẹja pé ẹ bá wà rí o lẹ́wọ̀ àgbà bá wà rí o lóde àyíṣe tọ́pìkì yìí ó yára bí yóò mú o àgbẹ̀ o. Wọn ò fẹ́ gbóòdodo. Ẹni tó bá yìí ṣe wá sí àfikún sòdodo torí jọ́ kìá wọn. Ẹ bá dúró ẹnu sàrí ìtàn ìtẹ̀ ìdá pákó ni kí kálukú padà ẹ̀ ń bọ̀ lábọ́ tẹ́ ẹ̀ ń bọ̀ lábẹ́ tẹ́ tí wàá jẹ ráìsì ni òun jẹ àgbákò ìyànú sàrí. Wọ́n máa tẹ̀lé ilé lọ́lọ́ tara rẹ̀. Àbáwọn ọmọ rẹ̀ ló gba ẹ àti ọgbọ́n tí ń wí ni ìyá ní jẹ yìí kò ní dáa fún yín bí ẹjọ́ kò ní.
لتما.
Wọ́n lọ rẹ́ǹtì wọ́n máa dín kálukú mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá ní wọ́n àtáàkì yín ọjọ́ àlìkí àmọ̀ nǹkan yóò báàjì. Gbangba wájú Ọlọ́run kọ́ ẹ̀gbọ́n ó ní yẹ wà túbúlà sàrà ìrù fàbáyé náà mẹ́ kó wà tí wà lásì. Ọlọ́run tó wá ní wà sàmẹ́ì sáàtì rẹ́jà wà láàrì sáàtì sàdà ìnáhùn làkàwọn fásitì wà má huwa bil hazli innahum yakiduna kaydan wa akidu kaydan famahilil kafirina amhilhum. Ó tún ká alábì kan ó lè Ọlọ́run ó tún fàtà dámà àlẹ́ ní rọ́pò ó bí sẹ́bi èyí sọ̀sọ̀ mọ bá tí wọ́n jẹ́ ta ló bí mi. Àbá òṣè o, ó ní bàbá òṣè bẹ́ẹ̀ tán wà láyà káfù òkúba ẹ máa wú ẹ sọ pé àtàwọn àgbà. Ó ní wà láyà káfù òkúba èmi Ọlọ́run ìwà bẹ̀rù kí ló tẹ̀lé ẹ̀ wá ẹ dàbí kí ló tẹ̀lé ẹ̀ wá kí ló bẹ́ẹ̀ ṣe. Bóòrùn bá mú wa ní ẹbọ sí bòógì àwọn ìjọ ṣọ̀ẹ́kù bòógì ló ba tiwọn jẹ́. Bí wọ́n bá dé bòógì wọ́n sì gbẹ hàn ọ̀hún látara òṣùwọ̀n ní tiẹ̀ ẹ̀wọ̀n tó bá tiwọn jẹ́ òṣùwọ̀n. Anábì Lúùtù àwọn mọ̀láìkà bẹ̀rẹ̀ ní tí wọ́n dé ọ̀kẹ́ mú ọ̀kẹ́ mú yìí ọ̀kẹ́ mú yìí eléyìí náà mú yìí eléyìí náà mú yìí ẹ sá lọ jágbe mọ́dù ẹ̀mí. Anábì Lúùtù ní báwo láàyè bàdá tí àwọn ọmọ mi obìnrin ni wọ́n ẹ máa ṣe wọ́n bẹ́ẹ̀ bá ti ṣe wọ́n ẹ fẹ́ wọn wọ́n ní rárá. Àkọ́kọ́ àwọn géè láyé Ànábì Lúùtù ni àwọn ìjọ rẹ̀ ní àkọ́kọ́ géè kọkùnrin ọmọ ọrún ọkùnrin mo sì wá wúyà tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ́ fọwọ́ kẹ́ egungun lèmi fọwọ́ kẹ́ yìí.
Àwọn yẹn Bobrisky.
Ẹ àwọn ọmọ ìyá Bobrisky. Kò sí tó dùn mọ́ yàrá ọkùnrin rárá ẹ gbogbo ẹ̀ ní tí ń tí ká mo ti tún bá wẹ̀ gbogbo ẹ̀ ló lè yí àwọn obìnrin ọlọ́kùnrin kẹ́ ẹ fọwọ́ kàn wọ́n la kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ fọwọ́ kàn kàn inú tí wọ́n náà dùn.
لكنهم جلسوا لتما ومفسدة.
Ajẹ́dúnmọ̀ bí àkọ́kọ́ gé láyé àwọn àjọ àdébí ló tù ní Ọlọ́run ọba tí wọ́n rẹ̀ ní ọba tí wọ́n jẹ́ ní. Bá a ti wọ́n bá a bọ̀ ni àwọn wà ní wúwà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wa ti gbọ́ ànábì mọ́ wa lára. Ẹ̀wọ̀n tá à ń dá lára. Ẹ̀wọ̀n tí àwa tá a wà yìí ẹ̀wọ̀n tá à ń dá lára láyé. Kéèyàn sì gbé odidi ìyà kó sì lanú ẹ̀ báyìí kó wọ́n sì kó ìfúnpọ̀ kọ́ wa bẹ̀rẹ̀ ẹ̀wẹ̀ nú ẹ̀ ìwé ọ̀sẹ̀ nínú ọmọ ànábì Ádámà ọwọ́ àwọn ìwé ọ̀sẹ̀ kí lọ wá dà àti bí yóò dúró agbó tè lọ ni kọ̀dá gẹ́gẹ́ o ó ti wé sí ẹ̀mí ẹlẹ́mìí.
Àwọn aṣọ ayé ìbẹ̀rù àwọ̀ ayé wọn látàrí owó kálukú ẹ lówó yìí. Bẹ́ẹ̀ bá lọ mọ́sálásí àṣùbà nísìn nígbà wà náà wọn bá àmúlẹ̀ lọ ọmọ lọ rẹ pàtàkì lọ́wọ́ wọn ló kù sẹ́jú márùn ọmọ lọ rẹ báyìí. Nísìnyí ìyẹn kọ̀ọ̀kan dúró náà ṣé wọ́n múlẹ̀ lọ àbúrò tán náà. Ọ̀pẹ ó kù sẹ́jú márùn-ún láti sìgá lọ. Bàbá ti wọ̀ lábàá ìdí òsì náà. Wọ́n yà tẹ́tẹ́ mi sínú ilé mi. Wọ́n máa lọ tí ó fi olókìkí kan nù ẹ́kì. Èmi ó sì gbé rí ìwọ sàárè mi ní gbogbo wọn.
لكنهم جلسوا لتما ومفسدة.
Àwọn ọ̀rọ̀ Nàìjíríà gẹ̀gẹ̀ pé bàbá ń lọ ẹni tí ń bọ̀ lọ́gàngán. Àyà tiẹ̀ yá. Ìwọ náà tí wọn náà ń bọ̀ tó fẹ́ lọ pa àyà tiẹ̀ náà tún yá. Ẹrù tá a bá Nàìjíríà ní. Bá a rìn lẹ́ẹ̀lẹ́ ẹ̀rù ń bà wá. Bá a tún wá wọlé ìwé ẹ̀rù ń bà wá. Àfòkè nìkan òkè tó ní àdáwò tó lòun bóun bá wálẹ̀ yìí pì èyí ó jóná ni.
ويأخذون فلوس الناس للنصف.
Ẹ̀rí wọ̀nyá kùrúnà wọ̀nyá kùrúnà fùlùsà fùlùsù wọ́n sábà gbowó níjẹ́ fùlùsù. Nínú bí tọ́lọ̀ kóra wọn tọ́lọ̀ wọn ṣe jáde bí àgbákò ni wọ̀nyá kùrúnà fùlùsà wọ́n máa ń náwó àwọn èèyàn wọn gbóró wọn máa ń ná. Àfa ẹ mú kọ àwọn iṣẹ́ wọn jù wọn ná. Àwọn olágbòórò wọn fún yín náà.